Tẹ jókòó lé ọ̀rọ̀ àti jẹ Aláàfin tí ń fi lọ́lẹ̀ bí ń ṣe lọ́lẹ̀, á sì kí yín lọ́lẹ̀. Àmọ́ yìí o, wọ́n ti fún yín lóko wa, wọ́n ti fún wa lóko yín. Ìtọ̀ ṣúgà ní ọ̀pá yín. Kẹ́ ẹ jẹ ń tẹ́ jẹ kálàfin ó dé báyìí lórí oyè, kí ló dé ná? Ẹ bẹ̀ pé gbogbo ilẹ̀ Yorùbá lè ń dà láàmú bí òṣèṣ Aláàfin. Ibo lọ ní ọ̀wà, ibo ni tìmí ọ̀wà, ibo làtàwùjọ ọ̀wà, ibo lolúbu ọ̀wà, ibo lóníbọ̀ ọ̀wà, ibo lolúbàdàn ọ̀wà. Ẹ mọ̀kọ́gba ọba àgbàlẹ̀ ń fojú rẹ̀ ráre ni. Ẹ jọ, ẹ̀yin ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, we are here to challenge your authority. Kí ni ń dìlé Aláàfin? Kò sì sí tí ń dìlé rẹ̀, ẹ fẹ́ sòótọ́ ni. Olè ní, olè ní, olè ní.
Tawani.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń ru mílíọ̀nù kí orí yín ti burú ni. Ìwọ́n tó bòrò lára rẹ̀ tó ọlọ́jọba. Tí ẹ bá la ẹ̀jẹ̀ rẹ̀, kò lè kọ́ ọba. Òfò ní ọkọ̀ òfò. Kò lè kọ́ ọba. Ẹ̀jẹ̀ ara rẹ̀ ò lè kọ́ Aláàfin. Gbogbo ẹ̀yin tẹ̀ ń dá ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ dúró tí bí ń lọ́lẹ̀ báyìí, á sì kí yín lọ ńlẹ̀ o. Ẹ jọ, ẹ túwọ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbowó kí tẹ́ ẹ̀dá láàfin ó ṣe é jẹ ìsọ́ọ̀tì lẹ́yìn kẹ́yìn rẹ̀. Ẹ padà lu èbò jẹ́ jẹ́ ká jẹ ń dá jẹ. Èmi ò wá lé. Ta ń gbì ọ́? Ta ló gbì ọ́? Ó lè jẹ́rùn ọmọ ọba lóòótọ́. Àní ò tí ì kàn ọ́. Ẹni ọlọ́kan ń dòní ìta gbé fún ebi ní ìdààmú Nàìjíríà lọ́sọ̀ láìsí di 100,000. Ọlọ́kan àwọn náà sì wò kó lọ́kàn lóòótọ́ àgbé fún. Gàrí tí wọ́n tẹ́lẹ̀ ó ti wọ́n. Bí wọ́n ká bẹ̀pẹ̀ lórí àtàn ní ìsìn, wọn ní dọ́là ti wọ́n. Ìbẹ́pẹ náà wọ́n, ìbẹ́pẹ orí àtàn. Fùfú náà ti wọ́n, àwọn olóṣó náà ti fowó lé. Ẹ yòǹbó ànábì. Rú àbò tẹ́ ń ṣe lọ́ fúnra yín lọ́yọ̀ọ́ báyìí. Tọ́lá kò sí ni kọ́ba ó kú kẹ́ ẹ má lọ́ọ́ bá mi. Látọdún wo? Ọdún kẹta fà. Ẹ lọ́lẹ̀ Haúsá ni ẹ wá láwùsá, ẹ láwùsá ọ̀ máa ṣe. Ẹ láwùsá ọ̀ máa ṣe. Sáwùsá ọ̀ wá máa ṣe báwọn. Wọ́n ń sìnkú ọba kan lọ́wọ́ ni wọ́n máa wé láwà ní ọba mi. Àfi kẹ́yìn ó dùn kẹ́yìn tí ó dolo sí ó dolo sí ọlọ́lọ́mọ iye létí ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ yìí tó ti kó ìparun bá.
Wàlúmọ̀rọ̀.
Àkáǹtì ẹlòmíì ti wọ rẹ́ẹ̀dì nídìí lọ mú wá. Gbogbo ẹ̀yin afọbajẹ Ọ̀yọ́, bẹ́ẹ̀ bá fẹ́ kú re, ẹ má gbàgbà kú gbà mọ́. Èyí tẹ́ ẹ gbà ń tó, kí ló dé? Kódà bí bàbá mi alápè ní bá ń bẹnu, ẹ má gbà tí ó pa yín.
Wàlúmọ̀.
Tí a ti kú. Wọ́n ní kí a ò sínú wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jókòó lé ọ̀rọ̀ àti jẹ Aláàfin tí ń fi lọ́lẹ̀ bí ń ṣe lọ́lẹ̀, á sì kí yín lọ́lẹ̀. Àmọ́ yìí o, wọ́n ti fún yín lóko wa, wọ́n ti fún wa lóko yín. Ìtọ̀ ṣúgà ní ọ̀pá yín. Kẹ́ ẹ jẹ ń tẹ́ jẹ kálàfin ó dé báyìí lórí oyè, kí ló dé ná? Ẹ bẹ̀ pé gbogbo ilẹ̀ Yorùbá lè ń dà láàmú bí òṣèṣ Aláàfin. Ibo lọ ní ọ̀wà, ibo ni tìmí ọ̀wà, ibo làtàwùjọ ọ̀wà, ibo lolúbu ọ̀wà, ibo lóníbọ̀ ọ̀wà, ibo lolúbàdàn ọ̀wà. Ẹ mọ̀kọ́gba ọba àgbàlẹ̀ ń fojú rẹ̀ ráre ni. Ẹ jọ, ẹ̀yin ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, we are here to challenge your authority. Kí ni ń dìlé Aláàfin? Kò sì sí tí ń dìlé rẹ̀, ẹ fẹ́ sòótọ́ ni. Olè ní, olè ní, olè ní.
Tawani.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń ru mílíọ̀nù kí orí yín ti burú ni. Ìwọ́n tó bòrò lára rẹ̀ tó ọlọ́jọba. Tí ẹ bá la ẹ̀jẹ̀ rẹ̀, kò lè kọ́ ọba. Òfò ní ọkọ̀ òfò. Kò lè kọ́ ọba. Ẹ̀jẹ̀ ara rẹ̀ ò lè kọ́ Aláàfin. Gbogbo ẹ̀yin tẹ̀ ń dá ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ dúró tí bí ń lọ́lẹ̀ báyìí, á sì kí yín lọ ńlẹ̀ o. Ẹ jọ, ẹ túwọ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbowó kí tẹ́ ẹ̀dá láàfin ó ṣe é jẹ ìsọ́ọ̀tì lẹ́yìn kẹ́yìn rẹ̀. Ẹ padà lu èbò jẹ́ jẹ́ ká jẹ ń dá jẹ. Èmi ò wá lé. Ta ń gbì ọ́? Ta ló gbì ọ́?
Ó lè jẹ́ ìrànmọ́ ọmọ ọba lóòótọ́. Àní ò tí ì kàn ọ́. Ẹni ọlọ́kan ń dòní ìta gbé pé ní dààmú Nàìjíríà lọ́sọ̀ ráìsì di 100,000. Ọlọ́kan àwọn náà ti wò kó lọ́kàn lóòótọ́ agbègbè. Gàrí tí wọ́n tẹ́lẹ̀ ó ti wọ́n. Bí wọ́n ká bẹ̀pẹ̀ lórí àtẹ̀ nísìn, wọn ní dọ́là ti wọ́n. Ìbẹ́pẹ náà wọ́n, ìbẹ́pẹ orí àtà. Fùfú náà ti wọ́n, àwọn olóṣó náà ti fowó lé. Ẹ yòǹbó ànábì. Rọ́ọ̀bù tẹ́ǹtẹ́ lọ́ fúnra yín lọ́yọ̀ọ́ báyìí. Tọ́lá kò sí ni kọ́ba ó kú kẹ́ ẹ má lọ́ba mi. Látọdún wo? Ọdún kẹta. Fà. Ẹ lọlẹ̀ Haúsá ni ẹ wá láwùsá, ẹ láwùsá ò máa ṣe. Ẹ láwùsá ò máa ṣe. Sáwùsá ò wá máa ṣe báwọn. Wọ́n ń sìnkú ọba kan lọ́wọ́ ni wọ́n máa wé láwà ní ọba mi. Àbí kẹ́yìn ó dùn kẹ́yìn tí ó dolo sí ó dolo sí. Ọlọ́lọ́mọ iye létí ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ yìí tó ti kó ìparun bá.
وظلما.
Àkáǹtì ẹlòmíì.
وظلما.
Àkáǹtì ẹlòmíì ti wọ rẹ́ẹ̀dì nídìí lọ mú wa. Gbogbo ẹ̀yin afọbajẹ Ọ̀yọ́ bẹ́ẹ̀ bá fẹ́ kú re, ẹ má gbàgbà kú gbà mọ́. Èyí tẹ́ gbà ń tó kí ló dé? Kódà bí bàbá mi alápè ní máa ń bẹnu ẹ má gbà ń tí ó pa yín.
وظلما.
Tí a ti kú. Wọ́n lè jẹ́ òsínú wọn. Gbogbo ẹ̀yin.